Ẹ jẹ́ kí n sọ ilé kí n tó mọ̀ lọ, torí mo níṣẹ́ tó pọ̀. Bàbá àtìyá ti tiẹ̀, ẹ jẹ́ gbọ́ ilé without sentiment o. Ibi iṣẹ́ ni mo wà ní ọ̀sán àná, òòrùn kàtàrí náà tún gbélé wá fún mi. Bàbá àtìyá tiẹ̀ ṣiṣẹ́, wọ́n fọjọ́ àárọ̀ wọn ṣiṣẹ́, wọ́n tiraka. Kì í ṣe pé torí nǹkan tẹnu wọn nìkan máa jẹ, ṣùgbọ́n torí àwọn náà ti rí gbọ́ wípé apart from orúkọ rere, which is the first thing, pé a righteous man leaves inheritance for his children children. Unfortunately, àwọn bàbá yín ní Olúwa rò pé bóyá àwọn private jet ní private jet tí ó pa wọ́n tìrantìran, tìdílé tìdílé. Àwọn bàbá àtìyá yìí, wọ́n ti kọ́kọ́ forúkọ gidi lẹ̀ fún àwọn ọmọ, ṣùgbọ́n nígbà tí wọ́n máa ṣe will, wọ́n wá fi condition sí wípé yíyà báyìí báyìí báyìí, lẹ́yìn ìgbà táwọn bá lọ tán ní kí ẹ pín nǹkan báyìí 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 fún ọmọ báyìí, ọmọ báyìí, ọmọ báyìí, ọmọ báyìí. Dáramọ́lá Ìmọ́lẹ̀, thank you. Ìwọ wá ń bínú gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tó jẹ́ pé kí ló dé tán máa fi síbẹ̀ yẹn tán dẹ̀ rí wípé nǹkan ò dán mọ́rán fún ẹ. Bó tiẹ̀ yẹ pé bàbá tìyá yẹn help ẹ, wọ́n help ọkọ, wọ́n help àwọn ọmọ ẹ, ṣùgbọ́n kò tẹ́ lọ́rùn. Ogún yẹn ló fẹ̀jú mọ́ pé à ó dáa. Ó wá bínú sí wọn tán, ó sọ̀rọ̀ kò bá kùn gbé sí bàbá àtìyá tó bí ẹ. Ó wá gbé Báíbù, òun gbàrà chọ́ọ̀chì lọ. Chọ́ọ̀chì tó ń lọ yìí, bó o lọ rárá lọ́sẹ̀, wàá lọ bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta. Ṣùgbọ́n mo fẹ́ ṣí aṣièrè ẹ níyè nínú ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ṣé o mọ̀ pé bàbá àtìyá tó pín ogún lẹ̀, ó ti ṣọ́ wípé ogún yẹn wà ń bẹ̀, ìyìn tí wọ́n ti ṣiṣẹ́ ẹ̀ tán ti gbélẹ̀ ni. Ṣùgbọ́n Jésù tó ń lọ sìn láwọn shrine tẹ́ pè ní ṣọ́ọ̀ṣì yìí, ǹjọ́jọ́ mọ̀ yìí pé kò sí evidence kankan nínú pé mansion kankan wà bí kankan tó kọ́ fún ẹ? Mo wá fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀, ìjọ wo ló bínú sí Jésù yẹn rí pé ẹ dúró náà, Jésù, Jésù, Jésù olóòkọ́ máa ń tàn fún mi lọ́rùn ẹ, wọ́n ní àlè rọ́mọba kámọ́rì dáǹsákì lọ́rùn ẹ̀. And that is why I appreciate Yorùbá culture. Ẹ bá rọmọba ẹ, bó ṣe ìlẹ̀kẹ̀ kékeré ẹ rí lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ Jésù sìn, èkìsà ló pọ̀ jù lọ́rùn wọn, àkísà ló pọ̀ jù lọ́rùn wọn. So many of them, millions of Nigerians that are following pastors and Jesus, they are only doing so torí wípé owó ò tí ì tẹ̀ wọ́n lọ́wọ́ ni. Ẹja mi tí ń bá parọ́. And test of humility is not until when you are rich. I'm telling you the truth. Jésù ní, Jésù ní owó ò tí ì dọ́wọ́ wa ṣe èrè níṣẹ́. At least ẹ lè fi yẹn sọ́npa tèmi torí owó ń wọlé sèmi lọ́wọ́. Ṣé ẹ lè sọ wípé bóyá torí pé mo lówó lọ́wọ́ or whatever, pé ọ bóyá mi ti lò lọ́wọ́, mo yẹn sọ èmi yìí ti lówó lọ, mo ti rówó rí. Mo ń sọ fún ọ̀rẹ́ mi kan ní ọ̀sán yìí, bóyá ni ẹ̀gán máa gbọ́ wá ń sìn. Mo send voice note kan sí, mo wá sọ nǹkan tó bí voice note yẹn níbi 3 years ago tí cousin mi kan send sí mi. Do you know that as at 99/2000, I already got a job tó máa máa san ₦80,000 fún mi lóṣù? Mo ń sọ 99/2000 tí mo dẹ̀ play voice note yẹn fẹ́ nìkan. But my uncle of blessed memory, ó lè ṣerú iṣẹ́ báyìí kó ní o lọ school, ó yá gbé báàgì ẹ, School yá, lọ fún resumption ẹ tó lọ register. Bọ́ǹkù mi yẹn ṣe lé mi wọnú ṣe rere lọ nìyẹn, tí mo fi job 80,000 lẹ̀ tí mò ń bá cousin mi ṣe ń gbà yẹn. Kí ni mo fẹ́ mú jáde ni wípé bàbá àtìyá tó ń bínú sílé ní pé torí wọ́n sún ọjọ́ ogun síwájú, Jésù tó fẹ́ kúlé lórí ogun tó tiẹ̀ lóun promise ọ̀run yẹn, evidence ẹ̀dá? Bàbá àtìyá ẹ̀ evidence tó fẹ́ fún ẹ, but àwọn ogun tí Jésù fi sílẹ̀ tó lóun promise ẹ̀, evidence ẹ̀dá? Wèrè ló ń ṣe religion. I'm telling you the truth, and I must let us know this fact that the same set of people tó gbé Bible sílẹ̀ láti bà wá láyé jẹ́ ní Áfíríkà. Mo sọ nǹkan kan nípa Henry Kissinger. Ẹ̀yin mélòó lẹ ti gbọ́ Kissinger report rí? Ẹ̀yin mélòó lẹ tiẹ̀ ti ṣe? Gbogbo ẹ̀yin pastors tẹ wà nù lélẹ̀ ní yìí, tó bá kàwé nù yín, tó ka ọpọlọ, mélòó nù yín ló ti gbọ́ nípa Kissinger, excuse me, Kissinger report rí? Ẹ gbọ́ rí? Do you know that this was a former permanent secretary or kìnìkan secretary ní US lọ́dún náà lọ́hùn, and the report he established was that àwọn ò ní ever jẹ́ kí resources in Nàìjíríà kó wúlò fún Nàìjíríà àti Nigerians láìláì. And I'm talking about the days when Nigeria and Ghana were still lending money to Europe, kí Europe jáde kan já wa ń rọ́. But if there was any powerful tool tí wọ́n lò láti fi gbé Esau fún Jacob, Jacob fún Esau, religion yìí ni. Religion yìí ni o. Wọ́n wá ṣe débi wípé èmi gan gbé kudos fún wọn that a people of tá a lè pè ní ọmọ aládé, àwa ọmọ aládé tó yẹ pé kò síbi tá a lè dé lórílẹ̀ ayé yìí, a máa ń yàtọ̀ ni. Yíyàtọ̀ wa is not even because of our skin colour, but torí tí Elédùmarè fún wa gẹ́gẹ́ bí ọpọlọ. Nígbà tẹ́mi gba transfer kúrò tí mo wá sí Arizona, wọ́n ní minimum you have to be there 3 months because of safety kinní kan. Tó bá wá pass gbogbo àwọn exam tó máa ṣe kinní kan kinní kan, bla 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 bla, wọn ó lè lo 6 months kó tó qualify. And now I am not bragging. I am using this to establish our stand, our position on this planet Earth. Torí wípé wọ́n ń wò wá láwò sunkún, à ń wora wa láwò rẹ́rìn-ín. Before 3 months, no, before 3 weeks rather, ní tí wọ́n sọ, wọ́n dìídì kọ́ sínú transfer letter mi, ní employment letter mi: "You will be on so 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 pay, minimum of 3 months, till when we assess you, we see that you are blending with the complexity of operations." Wọ́n ṣàkọ àwọn òyìnbó yẹn lọ́mọ ṣáà ń wò. In 3 weeks, when they signed me off, I didn't even know that. Wọ́n kàn pè mí pé àṣé mo fẹ́ overtime nígbà mo ní, "How will I take overtime when I'm yet to be signed off?" Wọ́n ní, "Ah, so so person ló sọ fún mi." Kò sẹ́ni tó sọ fún mi. Ah, wọ́n ti sign ẹ láti ìjẹta. That is who Africans. Ntẹ́lẹ́dùmarè dá mọ́ wa ó lágbára. Ntí Jésù ń pamọ́ wa, tó ń pamọ́ wa lára, ó pọ̀ ju tá a lè define lọ. I'm saying it on social media. The damaging impact of Jesus, the damaging impact of this religion, the damaging impact of Muhammad. Tí wọ́n bá ṣí ojú inú yín, tẹ́ ẹ bá rí, you will see yourself in vomit, in shit, pé èmi ni mo, èmi tí mo nírú nǹkan báyìí ni wọ́n wá sọ ẹdẹni tó máa máa pray pé kí n tó gba nǹkan báyìí. Go on social media, Kissinger report. They will never, they've signed it, they will never allow the resources of Nigerians to be useful to them.
Wọ́n wá fẹ́ sun wá jẹ, àwa ń fepo para. Àwa náà wá gbé religion sórí àwọn aṣèrè tí ò lọ school, tí ó kàwé, tí ó kà kankan, drop out. All of a sudden, wọ́n kàn dẹ̀ sọ pé àwọn gba ìpè. Ìwọ tó wá kàwé ní Nàìjíríà as a first degree holder, second degree holder, PhD, masters, whatever, ẹ wá wà lábẹ́ ẹrú àwọn yẹn ń ṣe àmì. Your certifications, everything should be withdrawn from you. Kẹ́ wá lọ fún mental check-up, torí wípé ẹ lè béèrè lọ́wọ́ àwọn tẹ̀tẹ̀lé pé, okay, as pastor, ẹ dúró ná, Pastor Dẹ́kunlé Epaphras, ọ̀rọ̀ ọmọ Rótìmí ìkìlẹ̀ rí sí ná. Àmọ́ yẹn lóòótọ́, ọmọ tó yẹ ti gbálẹ̀, àbá ló ń ṣe máa ń sọ̀rọ̀ ní tiẹ̀, máa sọ̀rọ̀ bí ẹni tó ń potọ́ lẹ́nu. Ẹ lè bèèrè lọ́ọ̀ pé ẹ fọ́mọ ẹ̀ lẹ́fídẹ́ǹsì kan, ẹ já gbé yín. Tí wọ́n bá bí gbogbo ẹ̀yin tẹ̀ ń lọ sí chọ́ọ̀chì dá, tí wọ́n bá bí yín dá, tẹ̀ mọ̀ pé ìṣọ̀mọ àlè, ẹ pé pásítọ̀ tẹ believe náà pé kí wọ́n wá sí hospital. In tó bá fi lè mú yín tẹ́ lè ṣe, ọmọ àlè pátápátá ni gbogbo yín, ìrandíran. Torí wípé ọwọ́ wa ti tẹ̀kú dáadáa, ó di dandan ká mọ̀ béèrè kú tó pa bàbá wa. Any church member, whatsoever that church is, ìtàn fi lè establish ẹ̀ tó yẹ pé níta gbọ́njúmọ́ nìyẹn pé Jésù ń ṣiṣẹ́ ìyanu, tẹ́ ẹ̀ lè pe ẹni tó ń gba owó ọ̀fẹ́ lọ́wọ́ yín, tó ń dè yín mọ́lẹ̀ 24/7, tẹ́ ẹ̀ lè sọ pé ẹ dúró, ẹ pa ọmọ Rótìmí lẹ́nu mọ́, ẹ pa Fàjà lẹ́nu mọ́, ẹ jẹ́ àgbè yín lọ pásítọ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé orí social media lẹ ti máa ń wá ṣòṣì bí ẹran aṣẹ́wó. Orí social media ni Jésù yín pin sí. Ẹ̀rí pé ó yẹ kójú máa tì yín, kó mọ̀ tí Ọlọ́run yín. Ẹ wá ń gbàdúrà, tó bá ti wá di àsìkò kan tí wọn bá rí prayer point mọ́, wọ́n wá pé ẹ jẹ́ ká pray fáwọn aṣáájú wa, ẹ jẹ́ ká pray fáwọn leaders wa. Ẹ̀yin olòṣì olórí burúkú yìí, gbogbo ẹ̀yin bàbá tẹ́ ẹ bà wá láyé jẹ́ débi tá a dé ìṣe, tẹ́ ẹ̀ jẹ́ ká rí ọpọlọ tẹ́lẹ̀dùmarè fún wa lò lórí wípé ká ṣàmọ́ gbàdúrà oṣooṣù, ọ̀sẹ̀ọ̀sẹ̀, ọdọọdún, tí yóò mọ ta ni, tí yóò mọ bàjẹ́ lójú ẹ̀mí yín ni. Irrespective of the denomination, ẹ ní láyọ̀ lórí ọmọ ìtẹ́ bá ti ń ká, tẹ́ bá ti ń ká lórí ẹ̀ tẹ́lẹ̀, ọdún ọmọ bẹ́ẹ̀ yóò mọ kákùn tẹ́ ẹ̀ ní rí, ẹ̀ ní jèrè lórí wọn mọ́. Both home and abroad, tẹ́ ti ní business centers. Ìyá ńlá gọ́ọ̀mẹ̀ntì máa gbé wa sọ́lẹ̀ kéékèèké. Ẹ̀yin olòṣó lórí burúkú, tẹ́lẹ̀ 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 establish agbára Jésù yín. Ẹ wá ń kọ́ camp káàkiri, camp tẹ́ ẹ̀ kọ́ káàkiri, táwọn ọmọ wa ti dolóṣó tán, táwọn boys wo ò rí bí gbà mọ́. Ẹ̀yin olòṣó lórí burúkú míì tún yọ ọkùnrin yín. Wọ́n dẹ̀ lẹ́yìn gbáwé oṣooṣù, kátó wí kátó fọ̀, wọ́n ti wá defend yín lórí ẹ̀rọ ayélujára. Ẹ mọ̀ wá gbọ́n orí, ẹ mọ̀ ṣe Jésù. Ẹ̀yin olòṣó lórí burúkú, alárùn ọpọlọ yìí. Látọdún tẹ́ tí wọ́n ń gbàdúrà, tẹ́ tí sọ pọ́lọ́ yín sọ yí pé ẹ Buhari ló máa yí Nàìjíríà padà. Kúmúyì, God told me that God that is going to use Buhari to ṣe. Ẹ wo bí tá a wà lẹ́nu after 8 years. Ẹ ń fọdún 10 pilẹ̀ wèrè, wèrè ò ní san nídìílé yín. Láti wákàtí lọ, àwọn ọmọ yín àtàwọn ọmọ ọmọ yín tí ó mọ ya wèrè tí wọ́n ti bọ́, ẹ̀mí wèrè yẹn ti sọ̀kalẹ̀ sínú wọn, wọn kò wọn kàn tí ìjàjà ni. Ẹ̀yin olòṣì olórí burúkú yìí, kí làwọn ọmọ Nàìjíríà gbà lọ́wọ́ yín? Ẹ wo nǹkan táwọn police officers wá dà, ẹ wo iye tí wọ́n ń san fún wọn. Àwọn ọmọ Nàìjíríà wá sọ pé wọ́n ń gba bribe. Wọ́n ṣe ní gba bribe? Ṣé wọn ọ̀rọ̀ ayé wá ni? Wọ́n ti fi constitution, wọ́n ti fi bà wá láyé jẹ́ débi wípé àwọn ọlọ́pàá tó lóòótọ́ gan ò gbúdọ̀ sọ̀rọ̀. Gbogbo wa dẹ̀ ń roll bí àwọn ẹ̀yin olòṣì rádaràda tí wọ́n ń pa nífọ̀nàfọ̀nṣu. Ẹ máa máa blame ọlọ́pàá. Ṣé báwọn ọlọ́pàá yẹn náà ní government officials yín ń kó sẹ́yìn pastors tẹ́ ń lọ pé Jésù lẹ́yìn wọn? Ẹ̀yin aṣèrè rádaràda ẹ̀.
Alágbára ńláńlá, mo wá sọ́dọ̀ rẹ̀. Alágbára ńláńlá, mo wá sọ́dọ̀ rẹ̀. Alágbára ńláńlá, mo dẹ̀ wá sọ́dọ̀ rẹ̀. Mo wá sọ́dọ̀ bàbá o, alágbára ńláńlá. Àti wá sọ́dọ̀ alágbára yẹn títí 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 wá ti ta. Agbára táwa gan gbé débẹ̀, Jésù yẹn ti drain ẹ̀ kúrò lára wa. Ń bá parọ́ ẹja mi, ẹ mọ́ kojú wọlé. Agbára tá a gbé débẹ̀, tá a gbé dọ́dọ̀ Jésù, Jésù gan tún ti sọ́ọ̀kì ẹ̀ kúrò lára wa. Ẹ wá kọ sínú Proverbs 21 verse 1. Ẹni tó bá ní Bible kò bá ń ka. Ó ní ọkàn àwọn ọba a sì mọ tí báyìí pé Jésù àti biblical God kàn fẹ́ wá fún ibi ní Áfíríkà. Ó fẹ́ wá fún ibi, ó fẹ́ wá fún ìparun. I stand to say it anywhere. By the help of ẹ̀yin olè ọ̀lẹ́tẹ̀ fẹ́ ṣiṣẹ́, ẹ̀yin olè orí pẹpẹ yìí títí yóò mọ̀ ta. How can the same word ẹ pè lọ́rọ̀ Ọlọ́run tó sọ pé mo gbé ọ̀rọ̀ mi ga ju orúkọ mi lọ? My words are more powerful than my names. And none of those words will go without being fulfilled. Ó wà bẹ́ẹ̀ náà. Matthew 27 verse 35. Okay, wá sọ fún wa ní Proverbs 21 verse 1. Ó ní the heart of the kings are in the hands of God, biblical God. And he directs the heart the same way he directs the waters of the oceans. Ọkàn àwọn ọba a sì máa wà ní ọwọ́ Olúwa. Olúwa sì máa darí àwọn kan bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí omi òkun àtọ̀sà. Okay, ẹ sọ fún mi. What is hindering that Jesus? What is hindering that biblical God? Láti ṣàánú wa láfíríkà yìí. Kó tiẹ̀ má wàá ṣàánú àwọn àgbàlagbà tẹ́ṣẹ̀ pọ̀ lọ́wọ́ wa torí ẹlẹ́ṣẹ̀ pọ̀ ní. Torí ẹni dáṣà náà drink ó ń rè ṣe ti rí nígbà tó ṣe tán máa tó ta sára mo gba day off. Kí biblical God àti Jésù yẹn kí wọ́n tiẹ̀ wá pawọ́pọ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún bàbá tó jókòó sí. Ìwọ ya daddy, daddy, jẹ́ ká ṣàánú àwọn ọmọ ìlú Áfíríkà. Ẹ lọ wo videos tó ń ṣẹlẹ̀ ní Congo now. Go and look at it. Kì í ṣe mi nìkan mo máa ń rí now. Ẹni mò ń fi kanra sọ̀rọ̀, mò ń fi tara sọ̀rọ̀. Why won't I talk? Mi lè wáyé asán now. Somebody must talk. Enough is enough. Ibi nǹkan tutù ni, kì í ṣe bí ìsinmi wa. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́bí l'abroad, ẹ béèrè lọ́wọ́ kan sòótọ́ fún yín. Èéfín lẹ̀ ń rí, ojú òtó olúkòso, èéfín iná lásán lẹ̀ rí. Ẹ jẹ́ kán sòótọ́ fún yín náà. Èmi tí mò ń sọ̀rọ̀, àfi tí n bá fẹ́ ṣẹ̀ sí Elédùmarè ló yà kù, àfi tí mi ìbá more. Elédùmarè gbà fún mi, Elédùmarè gbà fún mi gan gan. Mi gbúdọ̀ mọ, mi gbúdọ̀ àdàgbà tó pé yàn fọ́nbù ni. Elédùmarè gbà fún mi, ó gbalẹ̀ fún mi níbi tí mo wà. And I'm the least person that should be talking, but mo fẹ́ Nàìjíríà, mo fẹ́ àwọn ọmọ Nàìjíríà kàn ṣe blood transfusion fún mi lẹ́ẹ̀mẹ́wàá, ẹ̀jẹ̀ Nàìjíríà yẹn ló máa máa padà sí mi lára. I love that nation. Kọ́lọ̀ ń wo ìfẹ́ tí mo ní sí Nàìjíríà yẹn, kó fi bá wa rọ gbogbo ẹ̀yin alágbára burúkú lóye. I love that nation. Our multiculturalism, because of the opportunity I had, being having Igbo blood and having lived in the northern part of Nigeria before, so you can understand how I feel for the degradation of that nation due to our politicians and religious leaders. I love that nation. Ó ní ọkàn wọn bá òkè tó bá jẹ́ lóòótọ́ lọ́rọ̀ rẹ̀ lójú òótọ́. Ok, kí ni reason tí àwọn politicians wa tó jọba káàkiri, kí ni reason tán ṣe lè ṣe tán ṣe tí ọba aládé ní Nàìjíríà tí wọ́n ń tì mọ́lé lókun òkun torí ìjẹkújẹ, torí owó jíjí? People are now asking, ṣé ọkàn yẹn ti kúrò lọ́wọ́ ọba ni? Ó ti kúrò lọ́wọ́ Ọlọ́run ni? And I'm not tearing up. I don't weep because of You elders, you, because of your adults, but àwọn ọmọ tá à ń bí, you are not singing it. And I keep saying it. Nígbà tá a bá lọ, tá a bá bọ̀, aṣẹ́wó lọmọ yẹn. Ah, come on. I saw a video yesterday bí mo ṣe ń lọ bí iṣẹ́ láàárọ̀, early morning. Jẹ́ ẹ̀yẹn wọ́n wá ń record ẹ̀, àwọn àgbàlagbà ọkùnrin wá ń record ẹ̀, wọ́n ló wọnú ṣọ́ọ̀pù kan fẹ́ jí wọn láṣọ. Ẹ lọ gbọ́ sórí jẹ́ ẹ̀yẹn. She was not even lying, from Calabar. Ẹ lọ wo sórí jẹ́ ẹ̀yẹn. Ṣé bẹ́ẹ̀ yẹn olòṣì kan lẹ̀ ń bárò àwọn ọmọ yẹn sùn? Tẹ̀lé máa máa pe Jésù inú ọ́fíìsì yín tẹ́ ti ń pe Jésù lẹ́ ti ń bá àwọn ọmọ yẹn sùn náà. Ẹ wá nípa ń bu yín, à ń bú Jésù. You think it's easy for these girls to open their legs for any man to be sleeping with them? You think it's easy? Tóbìnrin bá love èèyàn gángbà mi, ẹ mọ ọ́dà òróró ni láti bá a sùn tí ò tiẹ̀ ní wet. Kò sí bẹ́ẹ̀ ṣe lè bá ṣe foreplay tó. I'm serious now. Not to talk of somebody you don't love, but you have to feed. You have to feed. You are hungry. This was a girl tí ò níbi tó ti lè wọ, kò láṣọ. Ó máa ń ká aṣọ, ó jẹ, ó ní ẹ kí ló ń wọ̀, ẹ kí lẹ máa ń pe kíní ṣòkòtò tẹ́yìn obìnrin máa, ó lóun kà lórí okùn ni, kò níbi tó ń sùn. And you want some of us to keep quiet. The day I will keep quiet because life is easy for me. Kílédùmarè máa mú mi lọ, I'm useless to this world. But I'm ready to die for something. Bọ̀bọ̀ yìí sọ ìwọ̀nba tó lè sọ. In the face of àwọn tó láwọn ṣojú ròdòròdòròdò tán láwọn lè gbéyàn mi, ó sọ tiẹ̀. Go all around you níbi tá a ti ń pe Jésù Jésù láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, táwọn ọmọ yẹn bá ṣe tán ní church, what hope is there for them? Tàbá wa ń gbé yín ré, gbogbo ẹ̀yin pastors tẹ́lẹ̀ ní camp káàkiri ní Nàìjíríà, ìrandíran àwọn ọmọ ní aṣẹ́wó náà máa ṣe láti bọ́bá yẹn ń gbé wọn náà máa jù wọ́n lẹ̀ láwọn ọmọ yín obìnrin, gbogbo yín pátá tẹ ní camp ní Nàìjíríà. Tá a máa ní ọlọ́pàá náà tó bímọ méjì, ṣé ọlọ́pàá méjì tó bímọ méjì ṣó ṣàṣejù ni? Ẹ wo tó jẹ́ àwọn sójà sí wa náà rí náà. Àwọn Boko Haram wọ́n ń release fídíò oúnjẹ tán jẹ. Ẹ wo oúnjẹ táwọn sójà sí wa ń jẹ, ẹ dẹ̀ ní ká má sọ̀rọ̀. Tẹ́gbọ́n mi bá jẹ́ sójà, ṣé mi ní sọ̀rọ̀ ni? But Nigerians will not share such videos. Nigerians will not talk about that. Ẹ wo millions of views táwọn tó láwọn ń ṣe bí comedy skit ń rí every day. Yet you say we love our children, promoting things that are destroying them. Ẹ wo fídíò àwọn tọkùnrin nànà títì kan tó ti lé òṣì orí burúkú jáde, tó bá ti róbìnrin tó ready láti máa expose ọyàn àti díẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ comedy skit, senseless skits. Ṣé bí gbogbo yín ilẹ̀ wà ń bẹ̀? Who are the ones sharing their videos? I heard another video today, mo share it. The woman was on a podcast interview. Ó lóun òun àtọkọ òun lọ sí gym lásán, gym lásán. Ẹ̀wọ̀n táwọn obìnrin wa lọ ṣe ní gym. Ẹ̀wọ̀n tán lọ ṣe. Ó lóun tóun jẹ́ obìnrin, òun diwọ́ mórí ni. Mi mọ̀ yẹ ẹ̀yin tẹ́ rí interview yẹn, tẹ́ ẹ bá fẹ́, mo lè send ẹ̀ sí yín. You mothers, àwọn tó gbé Bible àti Quran sílẹ̀, wọ́n ti bà yín lórí jẹ́, wọ́n ti bà yín láyé jẹ́. Your rightful place in a generation can never be underestimated. The same you people tẹ́lẹ̀dùmarè gbé agbára lé lọ́wọ́, ẹ̀yin náà làwọn olórí burúkú ọkùnrin wá fi ń ṣe comedy skit torí owó, torí owó social media. Àwa wíta ìwèrè kan sọ wípé torí pé mi ń ṣe, èmi ń wá owó social media lèmi ṣe ń bu ẹnu àtẹ́lu àwọn bàbá yìí, láwọn bàbá tẹ́ ẹ sọ wípé kò sẹ́ni tó lè tú àṣírí wọn, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ wọn. Owó social media kò ní dá fọwọ́ social media, kò ní dá fáwọn tó ń san tán fi ń bà wá láyé jẹ́ láfíríkà. Ẹ̀yin mélòó lẹ́ ń ṣe ẹ̀?
Kó máa ró yín, kó máa ró kìlọ̀ kan yín. Táwọn onítìrú wa bá wá lọ make comment síbẹ̀ pé olórí ibú yín, ẹ̀ ní sense kankan láti ṣe comedy skit, ẹ̀yin ọkùnrin kọ̀ọ̀kan máa wà ń bẹ̀, ẹ máa ní ká gbẹ́nu sọ̀n. Yet ya yín àtàwọn ẹ̀gbọ́n yín obìnrin àtàwọn àbúrò yín àtìyàwó yín, wọn ò lè wọ ọrùn nǹkan táwọn ọmọ yẹn wọ̀ kán wọ̀ jáde nínú compound lásán. Yet ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrútòrú. What is it? What kind of madness is in this generation that we carry phone as a man? Wàá máa wá zoom, wàá máa wo ìdí obìnrin. Ó mọ wo ìdí obìnrin, ó mọ wàá máa fantasize. If some of you men even do it in the present, beside your wife, lẹ́gbẹ̀ẹ́ ìyàwó yín. How did we get here? How? Tó ìtò fantasize lánàá, kí ló dà fún ẹ? But yet you are not thinking about the long-term damage because of the short-term enjoyment, if we can call it enjoyment in the first place. What is wrong with us? Ẹ wọ àwọn ọmọ yẹn at every junction, at every junction ní Nàìjíríà, in a nation where we hold on to religion. Kẹ́ tó bá Muslim kan sọ̀rọ̀, bisimilayi rẹ̀, kẹ́ tó bá Christian sọ̀rọ̀, rékà so tabaya tó lórí burúkú ni gbogbo wa ni. Mo tún sọ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ wà nídìí bí ayé wa ṣe bàjẹ́ débi tó bàjẹ́ dé ìṣẹ́ tẹ́ wá ní camp òfò káàkiri, gbogbo ọmọ abo tó jáde lára yín, àgbéjùlẹ̀ lọmọdé gbége léra, wọ́n mọ̀ gbé wọn, wọ́n mọ̀ jù wọ́n lẹ́nu. Ẹ̀ ní jèrè lórí ọmọbìnrin kankan. Ọmọkùnrin tó bá fẹ́ wúlò fún yín, ẹ mọ̀ gbé wọn gbìn bí iṣu ni, torí pé ẹ fẹ́ràn Nàìjíríà, ẹ dẹ̀ mọ Ọlọ́run. Tẹ́ ẹ bá mọ Ọlọ́run, ẹ ní ṣe tẹ̀ ń ṣe yìí. Bámúbámú la yọ àwọn ọmọ bóyá ebi ń pọ̀ ọmọ ẹnìkọ̀ọ̀kan, òun lẹ́ ń fi ọ̀rọ̀ wa ṣe ní Nàìjíríà. Àwọn èèyàn wá fi yín joyè àwòdì tán, ẹ lè gbé adìẹ, ẹ sì ní gbé adìẹ tẹ́ fi jáde láyé ní fọnáfọṣù ní gbogbo ẹ̀yin pásítọ̀sì pátá. Ẹ lọ́lọ́pàá ń gba rìbá, ọlọ́pàá ń gba rìbá. Ọlọ́pàá tẹ ẹ sign constitution pé kó máa tẹ̀lé olówó, olówó mélòó ló ń tọ́jú ọlọ́pàá tó ń tẹ̀lé ní Nàìjíríà? Pásítọ̀ mi, ok, àwọn tó kú lẹ́yìn Johnson Suleman, kí ló dé tí Johnson Suleman ṣó ń tọ́jú àwọn ẹbí wọn ṣá? Ṣé bí constitution tẹ́mi àti yín sign tá a gbà láyè, òun ló jẹ́ kí irú Johnson Suleman máa kó ọlọ́pàá káàkiri, a non-entity. A generation that elevates people that are dullards. It is, and being a dullard is not by even virtue of being educated. But there are people that are educated that are following uneducated people up and all in the name of religion. Where is our conscience? Where is it? I think our next live video, we basically touch on families again. If we can, because I've seen testimonies on such videos that share from family. I think we have to do it again. Our next live video will be touching deeply on family virtues, because lady kan wá bá mi ní ìjẹta àbí ìjẹrin. The lady might be watching me now. Mo wish kí n lè sọ orúkọ ẹ̀, but mo ṣì ń ṣe anonymously. But if you listen to me, your story made me weep. Níbi iṣẹ́ tí supervisor ń bẹ́ẹ̀ lọ́n pé kí ló ṣe mí. Mo ní you don't even wanna know what is happening to my people back home. And the next thing he said, "Are you sure you'll be able to?" Mo ní yes, mo lè ṣiṣẹ́. I just need to tear up. And he allowed me. Kí ọmọbìnrin tó jẹ́ single mother lọ bá pásítọ̀ pé wàhálà báyìí lóun ní and everything. Pásítọ̀ yẹn dẹ̀ ṣiṣẹ́ fún ìṣojú ẹ̀ báyìí. Gbogbo ẹ̀yin olòṣó lórí búkú tẹ̀ ń pera yín pásítọ̀ yìí. Oníkọ́mọlọ́mọ wá ṣèwẹ̀ odò, ó gbé ọṣẹ fún un, ó gbé kẹ̀kẹ́ fún un, kó o dẹ̀ kúrò bẹ́ẹ̀ kọ́mọ yẹn wẹ̀. Ibẹ̀ náà ló dúró sí tọ́mọ yẹn fi ń wẹ̀. Lẹ́yìn oṣù mélòó kan ló wá sọ fọ́mọ ẹgbẹ́ anybody tọ́mọ yẹn bá introduce sí as pastor pé ah, pastor, ṣé kí n fẹ́ ni? Àkóso náà bẹ́ẹ̀, kò sọ náà bẹ́ẹ̀. Kó tó wá sọ fọ́mọ yẹn pé wà á ti pé o fẹ́ jẹ́ kí wà á ti ẹ̀jọ̀ máa bára yín sùn. Ah, pastor, ṣe fẹ́ fi mí ṣe ìyàwó kejì ni? Àṣọ mọ̀ pé mi lè níyàwó méjì o, ṣùgbọ́n mo fẹ́ràn jámọ̀ ṣe ní bòńkẹ́lẹ́. Gbogbo voice note yẹn, orí fóònù tí mò ń lò fún Facebook ló wà.
You don't hear what I hear every day kí n tó wà agitated by. I bet some of you cannot even hear 20% of it. Kẹ́ ẹ tó mọ̀ sọ pé kò sọ Ọlọ́run. Yet I listen to them, mo sì gbà pọ̀ Ọlọ́run wà. Àkànmọ́ Ọlọ́run yẹn ni. O tún ní kọ́ ọmọ ọlọ́mọ lọ ṣe family planning. O dẹ̀ ba ayé ẹ̀jẹ̀ for like 3 years. For 3 years. Ẹ mọ nǹkan tó pa mí lẹ́kún jù? The parents of this girl, they are actually behind this pastor. Pé má sọ nǹkan kan o, nǹkan kan má jẹ́ kí nǹkan kan. You are, I will say this. If you are a parent and you think your children are looking for a rich parent, then you are mistaken. You are a useless parent. Our children are looking for defenders, people that can stand up for them, irrespective of what it will cost. How many children have parents that have that assurance in their parents to be able to stand up for them lọ́jọ́ ogun le? A girl has been used like rag, only for the father to say, "Hey, kí ló fẹ́ káwọn ṣe sí ṣáà mọ́ sàn kankan mọ́ lórí ẹ̀ kíní kan." And the girl was weeping. Òun àṣọwọ̀n ò ní family. Àbúrò ẹni tó jábúrò ẹ̀, ó tún dìnnà, ó tún ṣe agbódegbà fún pásítọ̀. Máa kó gbogbo details yẹn wá fún wa, ẹ mọ̀rú pásítọ̀ tó jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ wà lórí ẹ̀rọ ayélujára tẹ́ ẹ̀ ń pàwọ́ àwọn olè ọ̀lẹ́ rádàdà tí wọ́n bá ti lọ rówó ra ọ̀pá aṣọ méjì pé àwọn ń wọṣọ funfun, ẹ ti débẹ̀ ti ṣe àmì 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 ṣó lórí burúkú èèyàn nìyẹn ni. Mo wọ orí live video kan níjẹta, all of a sudden ẹni tó ti ń pray, tó ti ń ṣe àwọn ọmọ wo ní ṣe kíní kan kíní kan kíní kan ndélì tó lórúkọ mi ẹ́ Rótìmí Daniels máa lélẹ̀ kíní kan. Àwọn yìí kọ̀ọ̀kan tẹ́ ẹ bá wà lórí live video, ẹ ti máa mọ tí mò ń sọ. All of a sudden, Jésù ò dẹ̀ fún ní prayer point mọ́, Awíkoko lókù tó ń sọ̀rọ̀ ẹ̀. Àwo bá tiẹ̀ wá o, tó bá wá fún wa, èmi àgbénáwó ojú ẹ̀ òmìnira àbí wéèrè lélẹ́yìn. Even when I was being calm to like ẹ̀dùn ọ̀nà kílẹ̀ ṣe, let's dialogue. Àṣeburúkú oko ara fún. When are we going to say enough is enough? There is a way out. Some of you are tired as parents. Some of you are saying, "Ah, ah, ó ti bọ́." Kò tí ì bọ́. The journey of 1,000 years starts with a step. When are we going to stand up to start taking that step? That is the question. And I will let us know we cannot take that step until we start looking away from ourselves and start thinking about the next door neighbor. That is when the step can be taken. Our selfishness are like weights tó so ẹsẹ̀ wa mọ́lẹ̀. Ìjọ tá a bá jáde kúrò nínú selfishness yẹn, ìjọ yẹn ni weight yẹn máa jálẹ̀, máa rí pẹ́ rìn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wípé bóyá Rótìmí gba owó ni ò ṣe sọ̀rọ̀ mọ́, ó kù yín, ó kọ lọ́hùn. Yín tó bá fi mú yín tẹ́lẹ̀ mú evidence yẹn jáde wípé mo gba owó lọ́wọ́ ẹnì kankan, yín tí ó ṣẹlẹ̀ sí yín, bóyá kí n sọ pé láàrin ọjọ́ 7 sẹ́ni mi tí ìjàta mi tí ìjẹyọ̀ lẹ́nu, kò dàbí ìgbà tó yẹ pé mò ń gbàwẹ̀, kì í ṣe ọ̀rẹ́rẹ́ ẹ mọ̀ kàn bànújẹ́ ayérayé. Tó bá dẹ̀ jẹ́ pé mo gba owó lọ́wọ́ ẹnìkankan pé kí n má bàa sọ̀rọ̀ mọ́ bí àwọn kan tó láwọn sọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ gbúrò wọn mọ́ tó rán gbowó, kélédùmarè mọ́ fìyà jẹ mí kó mọ̀ mú mi lọ. Iṣẹ́ ògùn ni mò ń ṣe, ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, ẹ mọ̀ jáde lékú lọ́wọ́ ni.